Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà lówùúrọ̀ yìí láti rí ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kejì ọdún 2023. Mo gbàdúrà pé bí a ṣe ń gbáradì láti jáde lónìí, Olúwa nínú àánú rẹ̀ yóò máa sìn wá lọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo nítorí pé èrò tí ẹ ní fún wa èrò rere ni, kì í ṣe èrò ibi. Olúwa, gbàdúrà bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ náà ní òwúrọ̀ yìí, Olúwa bá wa sọ̀rọ̀. Fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, Olúwa fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ìwàásù Orísun ojoojúmọ́ wa tòní òun ni òwe àsè ìgbéyàwó. Òwe àsè ìgbéyàwó. Ibi kíkà, Matthew orí 22, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1.
Jésù sì dáhùn, ó sì tún fi òwe sọ̀rọ̀ fún wọn pé, ìjọba ọ̀run dàbí ọba kan tí ó ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀. Ó sì rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ pé àwọn tí a ti pè tẹ́lẹ̀ síbi ìyàwó, ṣùgbọ́n wọn kò fẹ́ wá. Ó sì tún rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn wípé, ẹ wí fún àwọn tí a pè pé, wò ó, mo ṣe oúnjẹ mi tán, a pa màlúù àti gbogbo ẹran àbọ́pa mi, a sì ṣe ohun gbogbo tán, ẹ wá síbi ìyàwó. Ṣùgbọ́n wọn kò fi pé nǹkan, wọ́n bá tiwọn lọ, ọ̀kan sí ọ̀nà oko rẹ̀, òmíràn sí ọ̀nà òwò rẹ̀. Àwọn yòókù sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n ṣe àbùkù sí wọn, wọ́n sì lù wọ́n pa. Nígbà tí ọba sì gbọ́ èyí, ó bínú, ó sì rán àwọn ogun rẹ̀ lọ, ó pa àwọn apànìyàn wọn nì run, ó sì sun ìlú wọn. Nígbà náà ni ó sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, a ṣe àsè ìyàwó tán, ṣùgbọ́n àwọn tí a pè kò yẹ. Nítorí náà, ẹ lọ sí ọ̀nà òpópó, iyekíye ẹni tí ẹ bá rí, ẹ pè wọ́n wá sí ibi ìyàwó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ wọn ní jáde lọ sí ọ̀nà òpópó, wọ́n sì kó gbogbo àwọn ẹni tí wọ́n rí jọ, àti búburú àti rere. Ibi àsè ìyàwó sì kún fún àwọn tí ó wá jẹun. Nígbà tí ọba náà wá wo àwọn tí ó wá jẹun, ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìyàwó. Ó sì bí pé, ọ̀rẹ́, ìwọ tí í ṣe wọ ìyín wá láì ní aṣọ ìyàwó? Kò sì lè fọhùn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Níbi kíkà wa òní, a rí ọba kan tí ó pe àpèsè ìpèsè ńlá kan nítorí ọmọ rẹ̀. Ó sì rán àwọn èèyàn lọ síta wípé bí ìgbà tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó lónìí ni a fi ìwé ìpè yẹn a fi síta pé káwọn èèyàn wá. Ṣùgbọ́n yanilẹ́nu wípé nígbà tí ọba rán àwọn èèyàn lọ, wọ́n padà dé láti sọ fún pé à kò máa sẹ́nibọ̀dì tó kò sẹ́nì kankan tó tẹ̀ láwọn wá o, ọní kọ́ wá jẹun ọ̀fẹ́, ọ̀nà àwọn ò jẹ́. À irú èwo leléyìí? Ó ní láti rán àwọn mìíràn lọ wípé àwọn tí ò tiẹ̀ yẹ wípé kí wọ́n lọ pe gbogbo àwọn ènìyàn wá, ògiri wá, kí wọ́n lọ pè wọ́n wá. Wọ́n sì wá. Bí wọ́n ṣe ń wọlé yẹ, ó wá rí ìtumọ̀ rẹ̀ ni pé bí wọ́n ṣe ń wọlé, aṣọ wọn nínú ẹ̀mí ó ń bọ̀, ó ń fi aṣọ tuntun wọ̀n wọ́n. Ṣùgbọ́n èèyàn kan ó wá rápálá wọlé, ó wá rí lára wọn, wá ní, ah, báwo lè ṣe wọ bíbá yìí? Ó wá ní kó ṣe kí ni o, kó gbé jáde, torí pé kí ni, kò ní aṣọ ìgbéyàwó lọ́rùn rẹ̀. Àlùfáà, ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún wa. So báwo la ṣe lè sọ ta ni ẹni tí ó rán àwọn ènìyàn jáde gan pàápàá?
Ẹ ṣé. Ẹni tó rán ènìyàn jáde dàbí Ọlọ́run wa tó rán Jésù Kristi wá sílé ayé láti wá wàásù fún àwa ènìyàn pé àsègbéyàwó bọ̀ o, ẹ̀yin ènìyàn mi o, ẹ wá lọ jẹun. Jésù fẹ́ wá pè wá sọ́dọ̀ bàbá rẹ̀, ṣùgbọ́n kí làwọn èèyàn ṣe? Wọ́n mú
wọ́n pa á.
Wọ́n pa, wọ́n pa, wọ́n pa. Irú ènìyàn wo ni àwa náà jẹ́? Ṣé àwa náà ṣe tán láti lọ síbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn, àsègbéyàwó? Ṣé a ṣe tán láti lọ? A ṣe tán láti bọ́ èrè aṣọ èérí wa kúrò, ká gbé aṣọ funfun wọ̀? Ǹjẹ́ a ṣe tán láti bá Ọlọ́run wa, láti bá a jọba pọ̀? Àwọn ohun tí ó lè jẹ́ bí àbàwọ́n lára wa, a gbọ́dọ̀ ṣe kí ni láti Bọ̀ kalẹ̀.
Ẹ ṣe. Yàtọ̀ sí ìyẹn, tí a bá wo ibi tí a kà yìí, a rí i pé àwọn Júù ní ẹni àkọ́kọ́ tí a pè sí rònúpìwàdà, ṣùgbọ́n nítorí pé wọ́n rí Jésù gẹ́gẹ́ bí ara wọn, wọ́n kọ̀ ọ́, wọ́n ò gbà á gbọ́.
Náání rẹ̀.
Òun ni Ọlọ́run ṣe pa wọ́n tì. Ó wá rán ọmọ rẹ̀ sí gbogbo ènìyàn. Ìyẹn túmọ̀ sí pé àwọn aláìgbàgbọ́. So ìyẹn túmọ̀ sí pé tí a bá gbọ́ ìpè ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run bí a ṣe ń gbọ́ láàárọ̀ yìí, a gbọ́dọ̀ kọ etí ikún sí i, a gbọ́dọ̀ sọ pé mi ì ráyè. Nígbà tí a bá ṣèpinnu láti gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa, ó ṣetán láti wẹ̀ wá nù, láti sọ wá di ọ̀tun. Ẹ̀kọ́ wo la tún kọ́ nínú ọ̀rọ̀ yìí?
Ẹ̀kọ́ tá a tún kọ́ nínú ọ̀rọ̀ yìí ni wípé ó ṣe pàtàkì fún wa wípé tí a bá pè wá sí àjọ ìrònú, kí a ṣetán láti yí padà, ká ṣetán láti yí padà. Tí a bá ti ń pè wá fún àwọn ohun tó jẹ́ ohun kan ti tẹ̀mí, ká farabalẹ̀ láti jẹ́ ìpè náà. Ká má jẹ́ kí a fẹ́ ayé àádáadáa ayé kó gba ọkàn wa, toríkálùkù ó fi máa ṣe bó ti wù wá títí tí ọjọ́ yóò fi pé. Ọlọ́run ò ní jẹ́ ká sọ ìjọba ọ̀run nù.
Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìfẹ́, a dúpẹ́ nítorí pé o rán ọmọ rẹ wá sínú ayé yìí láti gba aráyé là. Olúwa, mo gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa, nínú àánú rẹ, orí ọ̀fẹ́ tí wọ́n nílò láti gbọ́ ìpè náà, ìpè ìrònúpìwàdà, Olúwa jọ̀ọ́ fi fún wọn. Olúwa, nígbà tí ọjọ́ náà yóò dé, nígbà tí ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn yóò farahàn, Olúwa kà wá yẹ láti bá ọ jọba ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A dúpẹ́ púpọ̀ pé ẹ tún fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu wa lónìí. A fẹ́ bẹ̀ yín pé kí ẹ fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa ní ibi gbogbo. Bí a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìbùkún yóò bùkún wa. Ẹ ṣé, àlàáfíà ní fún yín.